Chapter 2. Ìwé Romans chapter 2. Ẹ bẹ̀rẹ̀ láti verse 8.
Láti ẹsẹ̀ kẹjọ.
No partiality with God.
Kò sí ojú ìṣáájú pẹ̀lú Ọlọ́run.
Ṣùgbọ́n fún àwọn oníjà.
Ṣùgbọ́n fún àwọn oníjà tí wọn kò sì gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n sì gba àìṣòdodo gbọ́, irú ìrònú àti ìbínú yóò wà. 9. Ìpọ́njú àti ìrora lórí olúkúlùkù ọkàn ènìyàn tí ń hùwà ibi, tí tijú ṣáájú àti ti Hélénì pẹ̀lú. 10. Ṣùgbọ́n ògo àti ọlá àti àlàáfíà fún olúkúlùkù ẹni tí ń hùwà rere, fún Júù ṣáájú àti fún Hélénì pẹ̀lú.
Verse 11, yes.
Nítorí ojúṣàájú ènìyàn kò sí lọ́dọ̀ Ọlọ́run, nítorí iye àwọn tí ó ṣe ní àìlófin ń wò ó.
It's okay.
Amen.
Yorùbá tí à ń kà ń bẹ̀ kò tí yé wa o, àti ka Yorùbá yẹn dáadáa kó lè, but ó máa yé wa.
Amen.
Let me read. He said, "But those who are self-seeking and do not obey the truth, but obey unrighteousness, indignation and wrath, tribulation and anguish on every soul of man who does evil, of the Jews first and also the Greek. But glory, honor, and peace to everyone who work what is good, to the Jews first and also to the Gentiles, to the Greek. For there is no partiality with God."
Amen.
Listen to me.
Gbọ́ mi dáadáa.
The Bible says, anyone who reject the truth,
Bíbélì wí pé ẹnikẹ́ni tó bá kọ òtítọ́ sílẹ̀,
that does not believe in the truth, but believe in wickedness, in unrighteousness,
èyí tí kò nígbàgbọ́ nínú òtítọ́, èyí tó ní ìgbàgbọ́ nínú ìbínú àti ohun ìkà, Nínú àìṣòdodo.
àìṣe òdodo. He said tribulation. Kí lẹ pè tribulation ní Yorùbá?
Amen.
He said it will be the portion of them.
Ó máa jẹ́ olùṣe fún wọn.
Ó máa jẹ́ o.
Òpin wọn.
But anyone who embrace righteousness
Ẹnikẹ́ni tó bá ṣe òdodo tí ó sì gbàgbọ́ nínú Ọlọ́run,
and obey God, he said glory and honor
ó ní ògo àti ẹwà àti àlàáfíà Ó máa wà lórí àwọn ènìyàn, irú àwọn ènìyàn bẹ́ẹ̀.
and peace will be to all those people. And let me explain it to you in the
Jẹ́ kí n ṣàlàyé fún ọ èyí tó máa yé ọ dáradára.
He said when you are following wickedness,
Tí o bá ń tẹ̀lé ènìyàn ìkà àti àwọn àìṣòdodo, ò ń ṣe ibi.
you are doing evil. He said evil will come upon you.
Ó ní ibi máa wà lórí rẹ.
Tribulation, trouble will come upon you.
Ah, wàhálà máa wà lórí rẹ.
But if you decided to do a good work
Tí ìwọ bá pinnu láti máa ṣe rere nínú ọkàn rẹ,
and do a righteous thing, he said glory, honor,
tí o sì ń ṣe òdodo nínú rẹ̀, ó ní ògo, ọlá, àlàáfíà Ó máa wà lórí rẹ.
peace will be upon you. Which one do you choose?
Èwo ni wọ́n mú?
Because he said God does not, there is no partiality with God.
Kò sí ojú ìṣáájú nínú Ọlọ́run.
Amen.
Àmín.
God does not look face.
Ọlọ́run kì í wojú.
He do his own thing.
Ó ń ṣe àwọn ohun tiẹ̀ lọ ni.
He did it according to your deed.
Ó ń ṣe bí o ti fẹ́.
Ó máa ń ṣe gẹ́gẹ́ bí ẹ deserve.
Ẹ nǹkan tó bèrè ló máa rí.
Amen.
Àmín.
Èmi kọ́ ló fẹ́ dájọ́ fún èèyàn.
Ẹ bẹ́ẹ̀ ni, rárá.
You are not the one that want to judge. I am not the one. But God does not look face.
Ọlọ́run kì í wojú.
He judge according to what you are
Ó ń dájọ́ bó ti tọ́ àti bó ti yẹ ni.
So when you are doing good, God will give you the reward of that good.
Tí o bá ń ṣe rere, Ọlọ́run máa fún ọ ní.
When you are doing evil, God will give you the reward of that evil.
Tó o bá ń ṣe ibi, Ọlọ́run máa fún ẹ ní èrè búburú.
That is what the Bible says.
Nǹkan tí Bíbélì sọ nù.
There is no partiality with him.
Kò sí ojú ìṣáájú nínú Bíbélì.
God is not a man and he does not favor base.
Ọlọ́run kì í ṣe ènìyàn.
He does not favor anyone that does not deserve favor.
Kò kì í ṣe sọ́dọ̀ ẹni tí ò kì í ṣe ojúṣàájú.
If you are full with wickedness,
Tí o bá kún nínú ibi, nínú ìkà, wàá máa rí ibi, wàá máa rí ìkà.
you will always see wickedness. When you are doing a poisonous money
Tí o bá ń ṣe owó májèlé
and you are giving it to people to scatter their business, if you like, go and buy seven rings
láti lè bá ẹni tí o bá fẹ́, kó bá pa ra nǹkan tó ńlá, òrùka tó lágbára, kó o fi sínú.
to put it in your own finger so that when they use it on you,
Tí wọ́n bá ti mú ẹ̀ wá fún ọ, Ó máa ṣiṣẹ́.
Oga, the thing will work. It will work because you have been doing it to others.
O ti ṣe fún ènìyàn kan.
It will work.
God does not practice partiality.
Ọlọ́run kò kí ń kọ́ ojúṣàájú.
When God look at you and you are shouting, maybe you are singing very well.
Tí Ọlọ́run tó ń kọrin dáradára.
Your heart is what God always look.
Ọkàn Ó yẹ.
He check your heart. Is it this thing that you are saying is from your heart?
Ṣé ohun yìí ni wọ́n sọ ní ọkàn rẹ?
Or you are saying it just from your lips?
Àbí òun sọ nínú ẹnu rẹ?
God does not judge us according to our appearance.
Ọlọ́run ò kì í ṣe ojúṣàájú nípa wíwá wa.
He judges us from inner man.
Ó máa ń ṣe ìdájọ́ wa. Ó máa ń ṣe ìdájọ́ wa láti inú ọkàn wa.
So pitying your neighbor before him.
Àánú fún ọ.
Ojúkorojú. In your heart, you are wicked towards God will judge you.
Ó burú jáì fún onítọ̀hún. Ọlọ́run máa dájọ́ fún ọ.
You are laughing with the person.
Òun rẹ́rìn pẹ̀lú.
Your heart, you have evil agenda.
Ṣùgbọ́n nínú ọkàn rẹ,
Something wicked in your heart.
Ètò èrò ìkà ní onínú sí onítọ̀hún.
God will judge.
Ọlọ́run máa ṣèdájọ́ náà fún ọ.
When we were doing workers meeting,
Ní àná nígbà tí à ń ṣe ìpàdé àwọn òṣìṣẹ́.
there is a place I read in the book of Luke, I think chapter 9.
Yes.
When somebody told Jesus, he said, "Master, I will follow you
Nígbà tí ènìyàn sọ fún Jésù. Ó ní, "Olùkọ́, màá tẹ̀lé ọ.
anywhere you want to go."
Níbikíbi tí ìwọ bá, èmi á wà pẹ̀lú ọ."
Jesus look at him.
Jésù wò ó.
"Don't follow me."
Ó ní, "Má tẹ̀lé mi o."
He said, "Horses have their holes.
Ó ní àwọn ihò ẹ, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ wọ́n ní ihò tiwọn.
The birds, they have their nets.
Àwọn kan ní net tiwọn.
Àwọn ẹyẹ.
Àwọn ẹyẹ ní orísun tiwọn.
But the Son of Man, I Jesus," tí n bá sọ Ọlọ́run.
Àmín.
He said, "But I, Jesus,
Bọ̀ èmi Jésù,
I have no place to put my head."
mi ò níbi tí mo fẹ́ fi orí mi lé.
So, peradventure, as you are, you want to follow me now.
Bí o ṣe fẹ́ tẹ̀lé mi báyìí,
When we go to a meeting, I will rent hotel room for you.
Máa gba yàrá ìtura fún ọ.
You will not see it.
O ò ní wò ó.
Therefore, don't follow me.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, má tẹ̀lé mi.
He knew that the man had what he's thinking is different from what he's saying. Because he know that if he come to Jesus, he's going to look for one better position and enter.
Ó mọ̀ wípé tóun bá wá
If it is money boss, at least they will give Or will be one of the big secretary that will be writing You know, Jesus have four Matthew, Luke, John, and Mark.
tó bá ti owó dání. Àmọ́ àbí kó jẹ́ akọ̀wé. Jésù ní Matthew, John àti Máàkù.
Written what he said.
Èyí tí ó máa ń kọ nǹkan tó máa ń sọ sílẹ̀.
Whatever he said, they will be They will be documenting it.
Nǹkan tó bá ti sọ máa kọ́ lẹ̀. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kọ́ lẹ̀.
So the man is eager for a position.
Ọkùnrin náà wá.
What he's looking for?
Kí ló ń wá?
He say, "You can't follow me." To his heart.
Jésù ti wo ọkàn rẹ̀.
He have known what is in his heart.
Ó mọ.
He say no.
Ó ní rárá.
Now Jesus now went to some people.
Jésù wá lọ sí ọ̀dọ̀ àwọn kan.
He told them.
Ó sọ fún wọn.
He said, "You come and follow me."
Ó ní. Ó ní, "Ìwọ wá. Tẹ̀lé mi."
And the other one said, "No.
Ìyẹn ní, "Rárá o.
I want to go and do the burial of my
Mo fẹ́ lọ láti lọ sìnkú bàbá rẹ̀.
After I finish that burial, I will come and follow you."
Tóun bá sìnkú bàbá rẹ̀ tán, òun máa wá. Màá wá tẹ̀lé ẹ.
Jesus told him, He said, "The dead will bury their own dead."
Jésù sọ fún un. Àwọn òkú ó sìnkú òkú.
Wọ́n máa sin òkú ara wọn.
Wọ́n máa sin òkú ara wọn.
Amen.
Àmín.
What Jesus is saying is this.
Kí ni Jésù sọ ní yìí?
He did not say that the dead that is in mortuary go and bury himself.
Kò sọ wípé òkú tó wà ní mọ́ṣúárì kó lọ sìnkú ara wọn.
But what he said is this.
Ohun tó sọ ni wípé
There are still people that have not yet called.
àwọn kan wà tó yẹ pé wọ́n ti gbọ́ ìpè rẹ̀ rárá.
Mi ò tí ì pè wọ́n.
Kò tí ì pè wọ́n rárá.
They have not born again.
Wọn ì tí ì dẹni àtúnbí.
So I have not called them to this world.
Mi ò tí ì pè wọ́n rárá.
They are still in your father's house.
Wọ́n sì wà nílé bàbá wọn.
They have not born again.
Wọn ì tí ì dẹni àtúnbí.
They are still in your father's house.
Wọ́n sì wà nílé bàbá wọn.
Allow them to go and bury that dead body.
Jẹ́ kí wọ́n lọ sin òkú náà.
But you come and follow me.
Ṣùgbọ́n ìwọ wá kó tẹ̀lé mi.
And some people now came again.
Àwọn kan wá wá.
He said, "Jesus, I'm ready to follow you.
Ó ní, "Jésù, mo ready láti tẹ̀lé ọ.
But only thing that I have, the only challenge that I have,
Ṣùgbọ́n ohun tí mo ní, ohun ìpèníjà tí mo ní,
the way you yourself you have challenge."
èyí tí wọn náà mọ̀ pé o ní ìpèníjà.
Àbí ẹ ní ìpèníjà? Àwọn kan sọ mi ò mọ ìwé kà, mi ò mọ Bíbélì kà ló fà. Some people will say, "I don't know how to
Àwọn kan á ní, "Mi ò tiẹ̀ mọ nǹkan kan kà."
Some people will say, "I don't know how to sing.
Mi ò tiẹ̀ mọ bó ṣe ń kọrin.
I don't know how to do this.
Mi ò tiẹ̀ mọ eléyìí ṣe.
I don't know how to do that."
Mi ò tiẹ̀ mọ èyí ṣe.
He said, "Allow me to go and greet my family members.
Ó ní, jẹ́ kí èmi kí n lọ kí n lọ dágbére fún àwọn ènìyàn mi nílé.
After I greet them, jubilate with them,
Tí n bá ti dágbére fún wọn láti sọ̀rọ̀ pẹ̀lú wọn, èmi máa padà wá."
He said, Jesus said, "No, follow me."
Jésù sọ wípé rárá, Tẹ̀lé mi.
Does not look title.
Ọlọ́run kì í wo àkọlé.
Ṣé àkọlé lẹ máa ń pè é? Title. Àkọlé. Amen.
Amen.
Before he answer prayer.
Kó tó dáhùn àdúrà.
Before he use person.
Kó tó lo ènìyàn.
Ṣé he will just look at because you are a pastor
Ṣó máa wọ̀ ọ́ pé o jẹ́ olùṣọ́ àgùntàn?
and that's why he will use you?
Torí ẹ̀ ló ṣe máa lò ọ́.
God does not look that way.
Ọlọ́run kì í wò yẹn o.
Anyone that make himself available to be used
Ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ sílẹ̀ láti lò,
is the one God will use.
òun ni Ọlọ́run máa lò.
You will be surprised that I've been there for so long.
Ó máa yà ọ́ lẹ́nu pé àmọ́ ti wà ń bẹ̀ tipẹ́.
Why God did not use me?
Kí ló dé tí Ọlọ́run ò lò mí?
And he leave me and go and look for one boy that just
Ó lè wá lọ wá ọmọ kékeré kan láti wá máa lò ó.
Why God will do this?
Kí ni ó dé tí Ọlọ́run ṣe yìí?
God does not practice partiality.
Ọlọ́run kì í kọ́ ojú ìṣáájú.
He follow anyone
Ó tẹ̀lé ẹnikẹ́ni
who align with him in his spirit, who follow him with all truth,
èyí tó fi ọkàn sí pẹ̀lú ẹ̀. Èyí tó tẹ̀lé pẹ̀lú òdodo.
who follow him with all his heart, the one that make himself available.
Èyí tó tẹ̀lé pẹ̀lú gbogbo ọkàn Èyí tó fi ayé rẹ̀ sílẹ̀ fún.
God allow rain to fall everywhere.
Ọlọ́run tó jẹ́ kí òjò kó rọ̀ níbi gbogbo.
But as many that are make their container open.
Pẹ̀lú gbogbo àwọn ènìyàn tó ti jẹ́ kí kọ̀ńténà wọn kó ṣí sílẹ̀.
Ṣé container Yorùbá máa ń pè? Ẹnikẹ́ni tó bá ṣí abọ́ wọn
Ẹni tó bá ṣí abọ́ rẹ̀ sílẹ̀, òjò máa rọ̀ sínú ẹ̀ gan.
ní òjò máa rọ̀ sínú ẹ̀. Is it not so?
Yes o.
Ẹ jẹ́ ká ìdè orí ẹsẹ̀. Ẹ jẹ́ ká parí sáré. Ìdè orí ẹsẹ̀ yìí. Ẹ máa gbàdúrà, ẹ máa sọ fún Ọlọ́run.
Stand up.
Ẹ dìde náà. A ti parí service. Ẹ máa sọ fún Ọlọ́run. Olúwa. Sọ pé Olúwa.
Olúwa.
Má kọjá mi ní àárọ̀ yìí.
Má kọjá mi lówùrọ̀ yìí, Olúwa.
Kámẹ́rà.